Ẹ kú àjálẹ̀ o.
Ẹ kú ètò, olóòtú.
Ah, Ẹlẹ́dùà ní ṣètò. Òyìn mọ̀ dùn.
Ẹ ṣeun sà.
Ẹlẹ́dùà lè ṣe o. Ẹ dákun, kí ló kọ́ yín àti kòbòlẹ̀ tí ń bá wa sọ̀rọ̀?
Orúkọ mi ni Omidan Àbíkẹ́. Mo ń bá yín sọ̀rọ̀ láti orílẹ̀-èdè Íjíbítì.
Íjíbítì lẹ ti ń bá wa sọ̀rọ̀. Àríkẹ́ sì lẹ kó kọ yín. Ah, Àríkẹ́ àbí?
Àbíkẹ́. Àbíkẹ́.
Àbíkẹ́, ẹni Àbíkẹ́. Ó kọ yín pọ̀ gan, ó pọ̀ létí àbí kò pọ̀ létí ni?
Ẹ ṣeun.
Mo ní ṣé kò pọ̀ létí ni ẹni mo ṣeun.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni kí ni?
Bẹ́ẹ̀ ni bàmí.
Bẹ́ẹ̀ ni pé kí ni? Mo ní ṣé kò pọ̀ létí ni?
Ó pọ̀ létí à, ó pọ̀.
Ẹ wà ní ó pọ̀ létí yẹ́ẹ̀yẹ́, kò pọ̀ létí ni.
Ó pọ̀ létí, olóòtú.
Ọ̀dà Elédùà ṣeun. Ẹ dákun, ọmọ ìlú bo gan nìyí?
Mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́.
Ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ ayé ọmọ ilẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹni tí ò bá dà là mọ́ yọ lẹ̀.
Ah! Ìyá yìí, ẹgbà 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 ẹgbà. Wọ́n pé ìlú Ọ̀yọ́ máa ń yọ́mọ lẹ̀ lóòótọ́ o, àmẹ́ni tí ò bá da ń làwọn máa ń yọ́ lẹ̀. Kí Elédùà ṣàánú wa. Ìyá wa Sẹ̀rífátù, mo ní lápá gan ìbàjẹ́ òní kàyàn láṣẹ Elédùà. Ẹ ṣé gan ni tẹ́ ẹ wá sórí ìkànnì yìí lọ́jọ́ tòní. Ẹ fún gbogbo ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí nígbà àkọ́kọ́, bẹ́ẹ̀ bá fẹ́ gòkè, ẹ send request o, á gbé yín sókè. Àmọ́ ohun tí mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ni pé kẹ́ tó gòkè, ẹ gbìyànjú pé ẹ lè sọ èdè Yorùbá tó yanrantí, ẹ sì nílò àyálò èdè torí pé ẹ ní láǹfààní àti sọ èdè Gẹ̀ẹ́sì. Ìyá wa, ẹ pọ̀ mọ́ Ọ̀yán nìyí, Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀, èèyàn tí ò dalẹ̀ yín yọ́lẹ̀ tí ó dáa. Ǹjẹ́ láǹfààní àti lọ iléèwé?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dákun, kí ló kọ́ iléèwé tẹ́ lọ?
Ilé ẹ̀kọ́ gíga ti ìlú Ìbàdàn.
Ah, ah, ilé ẹ̀kọ́ kalẹ̀ yín ti bẹ̀rẹ̀ kẹ́ tó máa lọ ilé ẹ̀kọ́ kékeré ni.
Àbí no. So, yunifásítì ti ìlú Ìbàdàn.
Yunifásítì lẹ́yìn ti bẹ̀rẹ̀.
Ẹ ní kí n gbé láti ìbẹ̀rẹ̀. Mo lọ sí ilé ẹ̀kọ́ ẹ̀kẹ́ ti girama.
Girama lẹ ti bẹ̀rẹ̀ ní jíǹjì ayé yín, girama lẹ́yìn ti bẹ̀rẹ̀ iléèwé.
Olóòtú. Mo lọ ilé ẹ̀kọ́ ẹ̀ kékeré.
Ilé ẹ̀kọ́ ńláńlá ni ẹ bá lọ. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, wọn láwọn lọ ilé ẹ̀kọ́ kékeré.
Olóòtú.
Ẹni mí àwọn. Ǹjẹ́ fẹ́ tún ọ̀rọ̀ yín ò mú?
Ẹ jẹ́ n tún mú.
Ẹ dákun, ẹ tún mú.
Mo lọ sí ilé ẹ̀kọ́ primary.
Ilé ẹ̀kọ́ primary lẹ lọ. Gbẹ̀tẹ̀ wá kó primary ń bolẹ̀ tún lọ?
Àti ilé ẹ̀kọ́ gíga.
Láti primary lẹ lọ ilé ẹ̀kọ́ gíga.
Ilé ẹ̀kọ́ girama.
Abẹ́ ẹ̀ lọ ilé ìwé ni?
Olówó mi mọ́ bó ṣe fẹ́ pè é.
Nígbà tẹ kúrò ní primary tẹ lọ sí yunifásitì.
No, rárá o.
Ẹ ní sùúrù, ẹ kọ́kọ́ fọkàn yín balẹ̀, ẹ mí sínú, ẹ mí síta padà. Ṣé ẹ ti ṣe bẹ́ẹ̀?
Mo wà pẹ̀lú olóòtú.
Ó dáa. Ó yá, iléèwé wo lẹ lọ? Ẹ sọ iléèwé yín nípele nípele bẹ́ẹ̀ ti lọ ní jíǹjì ayé yìí.
Mo lọ sí ilé ẹ̀kọ́ primary school. Lẹ́yìn ìgbà yẹn, mo lọ sí ilé ẹ̀kọ́ Tó pọ̀wọ́ lé.
Ẹ lọ sí primary, láti bẹ̀ ẹ lọ sí yunifásitì.
Ara o, kì í ṣe báwọn. Mo lọ sí primary, mo dẹ̀ lọ sí second. Ah, mo ti sọ English.
Ó ń gbọ́ yín.
Mo wá lọ sí ilé ẹ̀kọ́ gíga ti ilé táwọn wá ń pè ní secondary community. Ah, oh, mo ti pè community.
Mo ń gbọ́ yín o.
Mo wá lọ sí ilé ẹ̀kọ́ lẹ́yìn tí mo jáde ní secondary. Mo wá lọ sí yunifásitì ti ìlú Ìbàdàn.
Ti ìlú Ìbàdàn. Ìgbà tẹ́ wá lọ sí ìlú Ìbàdàn, kí ni ẹ̀kọ́ tẹ́ kọ́ ń bẹ̀?
Ah, mo ní business and ayé mi tán. Kí wọ́n pè business. Oh, kí ni oṣù, ah, ìṣòwò.
Kí ni oṣù?
Ẹ̀kọ́ oníṣòwò.
Oníṣòwò. Ọ̀rọ̀ yín ò Ọ̀rọ̀ yín ò múra papọ̀.
Bẹ́ẹ̀.
Ẹ kọ́kọ́ farabalẹ̀.
Business and mo ti padà sọ.
Ẹ kọ́kọ́ farabalẹ̀. Mo mọ̀ wípé torí kó jẹ́gbà àkọ́kọ́ yín, ìsàlẹ̀ máa ń yàtọ̀ sókè dáadáa lóòrèkóòrè. Bàbá gbà sẹ́lẹ̀ mọ́ dàbí pé kò sí nǹkan kan tá ń ṣe lókè. Bí yàrá bá dókè yín ó rí i pé ìsàlẹ̀ àtòkè ó yàtọ̀ síra wọn dáadáa ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin kọ́kọ́ fara yín balẹ̀ ná. Ẹ rí i pé wọn ò lé yín léré, mò ń ṣe ní sẹ̀ǹtẹ̀lé ni. Ẹ farabalẹ̀. Kí lẹ pẹ́ ẹ ṣe? Ẹ lẹ́ ṣe nǹkan oṣù nígbà tẹ́ wà yunifásitì àbí kí lẹ pẹ́ ẹ ṣe?
Rárá o, mi ní mo ṣe nǹkan oṣù o.
Ẹ ìgbà tẹ́ fẹ́ dákọ nǹkan tẹ́ kọ́ lè wé ẹ ní nǹkan oṣù.
Mo ní mo kọ́ oníṣòwò, bó ṣe máa ń ṣe òwò, oníṣòwò.
Ṣé èèyàn tún máa ń lọ léèwé lọ kọ́ ìṣòwò ni? Èmi rò bí pé èèyàn máa ń kàn fojú tọ́ bó ṣe ń ṣòwò ni. Bí èèyàn bá sì ti dé abala kan, èèyàn á bẹ̀rẹ̀ sí ní náà máa ṣòwò tiẹ̀. Ṣé èèyàn tún máa lọ léèwé lọ mọ kọ́ bí èèyàn ṣe ń ṣòwò?
Ẹ dákun olóòtú, ṣé ẹ lè fún mi ní àǹfààní láti sọ ní English?
Ẹ lè sọ ní English.
Ah, ẹ fún mi láǹfààní láti sọ ní èdè Gẹ̀ẹ́sì, ẹ dákun. Ah, ó pọ̀ jọ ọpọlọ mi lọ.
Ẹ lè sọ ní èdè Gẹ̀ẹ́sì.
Business administration.
Pé business admin lẹ fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi. Ó dáa. Ẹ wá pẹ́ sí lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́ pé orílẹ̀‐èdè Egypt lẹ wà bá ti ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Iṣẹ́ wo lẹ wá yàn láàyò ní ilẹ̀ Egypt tẹ́ wà?
Iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ni mò ń ṣe.
Iṣẹ́ ọmọ ọ̀dọ̀ lẹ ń ṣe. Ó dáa. Elédùà ó jẹ́ ká kéré èkó délé o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé gan-an ni. Ohun tá à ń sọ̀rọ̀ lórí lọ́jọ́ tòní rèé. Ǹjẹ́ ìfẹ́ wà láìsí owó? Àti pé àwọn kan mọ̀ pé owó kọ́ ní ìfẹ́. Èwo lẹ̀yin múnú gbogbo ìta sọ̀kalẹ̀ yìí?
Ìfẹ́ láìsí owó, owó kọ́ nífẹ̀ẹ́. Ẹ olóòtú, bí ọpọlọ tèmi ṣe, bí ọgbọ́n ọmọdé tèmi ṣe, bó ṣe yé mi sí lọ́gbọ́n ọmọdé tèmi. A lè nífẹ̀ẹ́ láìsí owó, torí pé owó kọ́ ni gbogbo nǹkan. Bẹ́ẹ̀ ni, owó kọ́ ni gbogbo nǹkan. Ó kàn jẹ́ pé àwa ọmọ ìsìnyí, ìfẹ́ owó ó ti múmú láyà wa ju ìfẹ́ òtítọ́ gangan lọ. Tí a bá rí ẹni tí ó ní ìfẹ́, tó ní ìfẹ́ òtítọ́ sí ara sí, ah, okay. Tá bá rí ẹni tí ó ní ìfẹ́ òtítọ́ sí olólùfẹ́ rẹ̀, tó ní ìfẹ́ òtítọ́ sí olólùfẹ́ rẹ̀, kò pọn dandan kó jẹ́ pé tó bá ní owó dání kó tó sọ pé mo fẹ́ fẹ́. Tí wọ́n bá jọ nífẹ̀ẹ́ ara wọn dénú, Dénú, owó sì máa wá. Àmọ́ àwọn ọmọ sìn, olówó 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 la fẹ́ bá lọ. A fẹ́ bá a fẹ́
Ẹ kọ́kọ́ Ẹ fọkànbalẹ̀, ẹ má jẹ́ kẹ́nu gbé yín o, torí bí ẹ ṣe wà yìí, ẹ sì wà lójú òpópó, ẹ má lọ jẹ́ kẹ́nu gbé yín wọgbó o.
Àwọn obìnrin.
Ẹ ṣàfọkànbalẹ̀, ẹ rọra máa ṣe díẹ̀díẹ̀, à ń gbọ́ yín o.
Bí àwọn obìnrin ń sìn, àwọn obìnrin ní kinní yẹn ó máa ń sò ṣẹlẹ̀ sí dáadáa. Pé tí ọkùnrin ò bá ti lówó lọ́wọ́, a kì í fẹ́ bá wọn lọ. A fẹ́ bá ọkùnrin jìyà. A máa fẹ́ lọ síbi tí ó bá tutù. Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Ẹ̀yin wá mú pé owó kọ́ nìfẹ́ lẹ́nu kan dé, àbí?
Owó kọ́ nífẹ̀ẹ́.
Pé ẹ̀yin lè fẹ́ni tí ò lówó tí ò já mọ́ nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, mo lè fẹ́ni tí kò ní owó.
Tí kò lówó tí ò sì já mọ́ nǹkan kan, ẹ̀yin lè fẹ́.
Ẹ̀ Torí pé tí mo bá fẹ́ni tí ò náwó, a sì lè jọ fi ọwọ́ sowọ́pọ̀.
Ẹ ní sùúrù o, ẹ ń yẹ tí ò já mọ́ nǹkan kan mi o. Mo níṣẹ́ tí ò lówó tí ò já mọ́ nǹkan kan, ẹ ṣáà ń sọ ẹ̀ mú tí ò já mọ́ nǹkan kan mọ́.
Bẹ́ẹ̀ ni olóòtú, mo ní pé mi lè fẹ́ ẹni tí kò lówó tí ò já mọ́ kankan.
Ó dáa. Ẹ dákun, kó tó di pé ẹ wàá gba 10,000 yín láṣàlẹ̀ tòní. Èmi gẹ́gẹ́ bí àbúrò yín, ìyàwó mi mọ̀ kọ́lé, kò sì sọ fún mi kó òun kọ́lé síbi kankan. Ìgbà tó wá di pé ó kọ̀la tí àwọn onílé tó pé òun lé wa jáde torí pé owó tá à ń san lówó ilé tẹ́lẹ̀ ní 1.7. Onílé ti fowó kówó ilé, owó ti di 2 million mọ́ wa lọ́wọ́. Ìgbà tí àwa jọ ń sọ̀rọ̀, ìyàwó mi sọ pé òun mọ̀ kọ́lé síbì kan, pé kẹ́mi àtòun o kákẹ́rù wa ká máa lọbẹ̀ lọ́la.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́lẹ̀ 1.7 tá a kúkú máa ń san náà, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n tèmi náà, wọ́n máa ń sáré wá bá lóòrèkóòrè láti máa ṣàánú wa. Ẹ dákun, kí ni ìmọ̀ràn tẹ́ ẹ fún èmi gẹ́gẹ́ bí ọkùnrin tí mo sì jẹ́ ọkọ arábìnrin ọ̀hún, tèmi sì jábúrò tìyín?
Olóòtú, eléyìí tún gbẹnu tán o. Tó bá jẹ́ pé èmi ni, ìmọ̀ràn tí mo lè fún yín ni pé lóòtítọ́ tẹ bá nífẹ̀ẹ́ ìyàwó yín, kò sí ní tó burú nínú ẹ̀ láti tẹ̀lé ìyàwó yín lọ sí ilé tí ó kọ́. Nítorí pé tí ọkọ àti ìyàwó tí wọ́n bá ti fẹ́ra wọn, tó bá ti so wọ́n papọ̀, wọ́n ti di ìkan. Tó dẹ̀ já sí pé nǹkan ìyàwó yín, nǹkan yín, nǹkan ẹ̀yin náà, nǹkan ìyàwó yín ni. Bẹ́ẹ̀ ni, àmọ́ àwa aláwọ̀ dúdú, òun la máa ń kà kún pé mo fẹ́ lọ gbélé tíyàwó mi kọ́. Bẹ́ẹ̀ ni.
Wípé ìyàwó mi ò bá àti ẹ̀ kọ́lé, kó forúkọ ara ẹ̀ kọ́lé, kò nítumọ̀.
Kò sí ní tó burú bẹ́ẹ̀.
Tó.
Bí ìyàwó yín tẹ́ ẹ fẹ́ tẹ́ gbé sílé, tífẹ́ bá wà ń bẹ̀, mi ò rí ní tó burú bẹ́ẹ̀.
Èmi rò pé bífẹ́ bá bẹ́ńbẹ́, ó yẹ kíyàwó mi forúkọ tèmi sílé tó ń kọ́ ni.
Tá bá ní pé ká wò ó dáadáa, tó bá jẹ́ pé ìgbà tó kọ́lé yẹn ó sọ fún yín, ó sì ń dáa. Àmọ́ tí ẹ bá tẹ́ ẹ bá mọ̀ tẹ́lẹ̀, ìyẹn ló burú.
Ẹ náà mọ̀ pé n ò mọ̀, ó kàn pé ká máa kó lọlé ni.
Ó burú. Ṣé wàá fẹ́ padà sílé mọ́mì yín ni?
Ah, èmi náà ń béèrè lọ́wọ́ yín ni pé kí ni kí n ṣe, ṣé kí n máa padà kí n kú máa kó lọlé àwọn òbí wa padà, àbí?
Ẹ máa tẹ̀.
Mo ń gbọ́ yín o. Ah, kí n má kó lọlé mọ́mì mi, kí n kó lọlé ìyàwó mi, àbí?
Olóòtú, ẹ jẹ́ tẹ̀lé ìyàwó yín, torí ìyàwó yín ni ìyàwó yín ti di ẹbí yín bẹ́ẹ̀ yẹn.
Ṣùgbọ́n mọ́mì tèmi ò kì í ṣe bí mi.
Ẹbí yín náà nìyá yín, àmọ́ ẹ̀yin àti ìyàwó yín ẹ ti di kan.
Ẹ máa dáríjì náà ni, ẹ dẹ̀ máa jọ kó lọ, ìyàwó mi má ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó dáa. Ẹ ṣé gan ni ìyá wa Àbíkẹ́, ìbàjẹ́ òní kan yóò láṣẹ Èdùà.
Àmì àṣẹ Èdùmàrè.
Mo lérò pé ńgbà tẹ ń gòkè lẹ́ka, ẹ mọ̀ pé ẹ jẹ 10,000, àbí bẹ́ẹ̀ kọ́?
Àmọ́ mọ̀ pé ń jẹ.
Ẹ̀yin náà mọ̀ pé ẹ jẹ.
Mo mọ̀.
Àfúnpá ẹ tiẹ̀ wá jẹ́ olóòótọ́, ẹ̀yin yóò kọ́kọ́ jẹ́ olóòótọ́ fúngbà àkọ́kọ́ lórí ìkànnì yìí. Lájọta tí ń ṣètò, ẹ̀yin ni ó jẹ́ ẹni àkọ́kọ́ tí ó jẹ́ olóòótọ́ lórí ìkànnì yìí pé ẹ̀yin ká fúnra yín mọ̀ pé ẹ jẹ́ o.
Mo mọ̀ o.
Torí pé wá jẹ́ olóòótọ́ o, àwọn jọ yín lójú lálẹ́ yìí o, ń jọ yín lójú lálẹ́ òní. Ilé ìfowópamọ́sí ò lẹ́ ń lò?
Fidelity.
Ah, ẹ má pè é, ẹ má pè é, ẹ má pè é. Mo rí i pé ẹ ti ṣèwé gan-an síbí. Ah, olóòtú Adékùsì, ìbàjẹ́ òní kan yóò láṣẹ Elédùà, ìkànnì àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́lẹ́dùà gbà fún nù. Ẹ báyé bá ń jẹ́gbà bá ń jẹ́gbà, ẹ ní fòṣìlò gbà ó láṣẹ Èdùà. Ọ̀rọ̀ tá a ń sọ tí yóò di pé ká máa kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bọ̀ wá lọ́wọ́, ọ̀rọ̀ tá a sọ tí ó rẹ bọ́ọ̀lù wá lẹ́sẹ̀, Elédùà ò mọ̀ ní jẹ́ ká bá wọn sọ ò láṣẹ Èdùà. Ẹ sọ̀rọ̀ yìí débi tó lápẹẹrẹ láṣẹ Èdùà.
Ẹ ṣeun ìyá wa, gbogbo ẹ̀yin tẹ́ fún wa lẹ́bùn, ẹ ṣeun, àdúpẹ́ o.
Àwọn wo náà fún yín lẹ́bùn? Ó dà pé àwọn tán fún yín lẹ́bùn ò mọ àwọn ohun tẹ́ ẹ ti ṣe lọ́jọ́ tòní. Bóyá kí n sáré kà á fún wọn.
Irọ́ o, Olóòtú, àwọn olólùfẹ́ tèmi náà ń bẹ ń bí.
Àwọn olólùfẹ́ yín ò mọ àwọn ọ̀ràn tẹ́ ti dálẹ̀ ní kó tó di pé wọ́n fún yín lẹ́bùn. Ó dáa.
Olóòtú, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé díẹ̀díẹ̀ náà ni, tó bá yá mo sì máa gòkè o, mo sì tún máa padà wá.
Ẹ ó tọ́ ni. Ẹ jẹ́ n sáré ka àwọn kùdìẹ̀kudiẹ tá a rí lára yín láṣàlẹ̀ tòní. Ẹ ti kọ́kọ́ gòkè lẹ pé ẹni sà sà no university, grammar, primary no school, primary school, secondary school, English, community, secondary, university, business admin, English, business admin.
Ah, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Okay, so mummy, gbogbo ohun tí mo kà kalẹ̀ gan, bẹ́yìn ò bá tẹ̀ ṣe ìwé, bẹ́yìn ò bá ṣe ìwé, ìwé ti kún kákàn lọ́mọ tàwé ló kù, kélédùn àṣàánú wa. Ẹ ṣẹ̀dá ni òun tẹ wá síbí lọ́jọ́ tòní. Ẹ dákun, kí ni ìyàtọ̀ tó ń bẹ láàrin òkè àti ìsàlẹ̀? Ẹ dákun, ẹ bá ń sọ láàrin ìṣẹ́jú kan.
Ẹ̀yin ará mi, òkè yìí ò rọrùn o. Àjàjà kí a máa sọ èdè abínibí ti Yorùbá yìí kò rọrùn rárá. Ẹni tí ò bá dángájíá, ẹni tí ò bá láyà kò lè wọ̀ ọ́.
Ó dáa. Ó dáa, ẹ ṣe gan.
Àmọ́ ẹ ṣeun olóòtú, inú mi dùn láti gòkè ní àṣálẹ́ ọjọ́ tèmi.
Ẹ ṣé gan ni.
Nítorí pé Yorùbá dùn, kí Ọlọ́run túbọ̀ fi ràn wá lọ́rùn ká tún mọ Yorùbá dáadáa jù báyìí lọ.
Àṣẹ wà, àṣẹ. Ẹ ṣé gan ni. Ìbàjẹ́ òní kan yóò láṣẹ Elédùà.
Àṣẹ, àṣẹ wá.